Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Tó o bá ti ní skeleton kankan nínú cupboard ẹ, then why do we need to beg? Kí la fẹ́ máa bẹ̀bẹ̀ fún? Go there, answer. Nígbà tí African TV àti Yomi Fabiyi tí wọ́n jọ pàdé ara wọn ní Zone 2, wọ́n jọ dáhùn ara wọn, wọ́n jọ kọ, wọ́n jọ dáhùn, wọ́n dẹ̀ kúrò ńbẹ̀. So petitioning me kò really sọ nǹkan kan. I will go there and answer nǹkan tí n bá mọ̀, tí n bá fẹ́. Nǹkan tí mi ì bá mọ̀, wọn lè ti sí mi lẹ́nu láti sọ. Nǹkan tí n bá mọ̀ ni mo máa sọ. So I don't see it as a big deal tó jẹ́ wípé a máa sọ fún Yomi wípé kó máa ó rò lọ síbẹ̀ wípé nǹkan tó ń wá ìwákúwà láwọn wá nǹkan tó bá sọnù sá. Ó wò ó lọ síbẹ̀ pé nǹkan tó ń wá ó lè gba route báyìí lọ, mo fẹ́ dé bí báyìí, ó dẹ̀ competition. So mi ò rí any big deal nínú ẹ̀ rárá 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 rárá. Ibi tá a bá mójú kúrò lẹ́ẹ̀mí, a lè padà rí nǹkan ńbẹ̀ náà. Mi ẹ bọ̀dá Múyìwá, family náà jẹ́ sí Mohbad. Bọ̀dá Múyìwá ò dẹ̀ bá wọn gbé nulẹ̀ bó lè ní one or two ọ̀rọ̀ tí bọ̀dá Múyìwá máa sọ tó máa fún wa ní clue nǹkan tá à ń wá náà. You never can tell. So nǹkan tẹ́mi fẹ́ sọ láàárọ̀ yìí nìyẹn kó tó di, and that was why I was asking, sir. Now, Yomi Fabiyi ń ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ yìí. Bọ́dà láti orí platform yìí lèmi àti yín náà wà. Iṣẹ́ tí Yomi Fabiyi ń ṣe, tarí pé iṣẹ́ takuntakun ló jẹ́ ká fún ní support. Kò ń ṣe pé Yomi fún yín lọ́mọ, kò ń ṣe pé ó fún yín lówó. Nítorí pé ẹ rí nǹkan tó gbé dání pé ó ń ṣiṣẹ́ takuntakun lẹ ṣe fún ní support. Support ni mo fi bèrè lọ́wọ́ bọ̀dá Múyìwá lórí iṣẹ́ tí Yomi Fabiyi ń ṣe yìí, tẹ́yìn fúnra yín dẹ̀ confirm wípé iṣẹ́ takuntakun ni. Kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ ti gbé láti fi support ẹ̀? Kí ni one or two things kan tẹ́ lè sọ tẹ́ fi support ẹ̀? That was why I asked that question. I get so like I said, ẹ sà, àwọn competition, mo believe yín sà. Anything tó bá fẹ́ dọwọ́ bo justice Mohbad, mo ibi tí mo ti bá sùn tán bá bí mi lójú oorun, mo lè dáhùn. Anything tó bá fẹ́ dọwọ́ bo justice Mohbad yẹ ní support yẹ. So if tí anybody bá gbèrú lẹ́tà yẹn wá pé àbọ̀dá mi, ẹ̀gbọ́n mi, wọ́n máa petition mi, ẹ lọ dáhùn. Tí ẹ sì kọ́kọ́ lọ dáhùn. Ọlọ́pàá ń pè ẹ́, ààrẹ ń pè ẹ́, òǹdífà wàá kọ́kọ́ dá wọn lóhùn náà nígbà tá kì í ṣe the other set of people. Go and answer them. If you don't, if you have skeleton in your cupboard, ló máa máa gbọ̀n, ló máa máa bẹ̀rù.
All right.
So that is my submission on that, sir. Thank you, sir.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ìyá Ìbàdàn, ọ̀yá, sọ̀rọ̀.
Ẹ ká.
Á gbọ́ ẹ o.
Ṣé ń gbọ́ mi báyìí?
Ìyá àṣẹ ń gbọ́ báyìí.
Ikọ́ mú mi nì. Mo ní ẹ ṣáà bá wọn parí ẹ̀ ní ẹ̀yìn tí ò ní dórí afẹ́fẹ́ débi pé àwọn èèyàn á máa tapo sí i. And Uncle Yomi náà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Iṣẹ́ tẹ̀ ń ṣe, Ọlọ́run ní bàjẹ́. Gbogbo èèyàn rí i pé ẹ̀ ń try lórí justice for Mohbad yìí. Orúkọ yín ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Uncle Muyiwa náà, ẹ wọlá pé ẹbí yín là ń jà fún, kò ń ṣe bí wa, kò ń ṣara wa. So gbogbo ìwọ̀sí tí ò bá ta lé yín, wọ́n kọ petition ni, wọ́n kọ petition ni, wọ́n yẹ́ni tí ò jẹ gbì kò lè kú gbì. Tó bá kọ petition lé yín lórí, ẹ yọjú sí wọn. Ntẹ́ bá mọ̀, ntọ́ bá béèrè lọ́wọ́ yín, ẹ ṣàlàyé fún wọn kó dẹ̀ tọ̀ síbẹ̀. Ẹ̀yin náà dẹ̀ try, ẹ bá bàbá sọ̀rọ̀ kó support Uncle Yomi. Rally tó fẹ́ ṣe yìí, kẹ́yìn ẹbí náà kẹ́ jáde tán, kẹ́ darapọ̀ mọ́ wọn, ká má káwa náà tiẹ̀ wò pé yes, àwọn ẹbí yìí náà wọ́n support ẹni yìí. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi bẹ̀bẹ̀ ni, mi ìṣakọ. Ẹ má bára yín jà. Yín tá a gbé dání, kò yẹ ká máa drag ara wa, kò yẹ ká máa bára wa jà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sọ́gà ń bì kankan bọ̀. Ẹni tó bá yẹ ká foríyìn fún, a máa foríyìn fún, because most of àwa tá à ń sọ̀rọ̀ á sí ní Nàìjíríà, outside country la wà. Àwọn tó wà Nàìjíríà náà lè sáré sọ́tún, náà lè sáré sósì. Ní táwa bá kàn lágbára, òun la máa fi support. Owó ni o, voice wa ni o, a máa fi back ẹ̀ up. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. So Wùmí náà ti rí wípé ibi tọ́rọ̀ yìí ń lọ, kò sí ìsinmi fóun mọ́.
Kò sí sinmi fún mọ́, because Wùmí jẹ́ kó yé wa, àwọn tí mẹ̀ jẹ́ kó yé wa pé ta lẹ́yìn kò nídìí láti jáde, kò ní ṣe é ní interview. Who are you? Ṣebí Wùmí ló ti lọ ṣe interview méjì yìí. Ó yẹ ká ẹ mọ̀ pé wọ́n ti fún ní ìjẹ́sọ̀ òkú ni nà. Ó yẹ ká ẹ mọ̀ pé abẹ́rẹ́.
Ah, information ti dọ́dọ̀ mi, ó máa ṣe mí lọ́la.
Ahẹ́n. So what are you saying? Abẹ́rẹ́ ikú ti bá ní, pìtìpìtì ti dé bá ní, ó ti nà gàmù sòrò, ó ti kúnlẹ̀ mú sòrò ní tó kọ̀ sí ẹ̀ nìyẹn. Ṣé kò wá yẹ ká máa dúpẹ́ ni? Ẹ mọ̀ pé látara interview tó ń ṣe, àwa ń rí àwọn nǹkan kan tó ń jáde pé ọmọ yìí, kí ló dé tó ń change story ní every day by day? Ìwọ ló jẹ́ kó yé wa yí pé Mohbad ò ní property. Property wo ni bàbá Mohbad ń jà fún? Property wo ni bàbá Mohbad fẹ́ wà in control? Ìwọ yìí kan náà ló jẹ́ kó yé wa yí pé ah, pẹ́pẹ́sẹ́ o, iye infection òun ló pa Mohbad. Ìsìn òun change story, oyin nọ́ọ̀sì lógún lábẹ́rẹ́, ó rí àti sábẹ́rẹ́. Kí lorúkọ Naira Marley wá wá dé ibi ikú Mohbad? So ẹ jọ̀ọ́, tó lọ́nà, we need more, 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 more interview pẹ̀lú Wùmí. I need more interview because tí ò bá ṣe interview ìsìn yìí, ó jẹ́ kó yé wa, ó ní ọmọ polybag ní Liam. Nígbà tó ní ọmọ dídí ọmọ ojúnú àpò sakasaka, àpò tàǹtàṣe, ọmọ òsì suffocate, kọ́ dákú kẹgbẹ́ lọ sọ́sibítù, béèyàn ju adìrẹ gan sínú láìlọ́ọ̀nù, wàláì adìrẹ ẹ̀ lè rí gbédélé lóye, ká tó wá sọ odidi ọmọ tó rí rúùmù rúùmù. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká bára wa jà lọ́wọ́ ta wà yìí. Uncle, uncle, uncle kíní, kí ló kọ wọn náà? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní sùúrù, ẹ calm down. Ẹ jọ̀ọ́, Uncle Yomi, ẹ má jẹ́ ká bára wa jà. Ó rẹ̀ mí ni ò jẹ́ ká ẹ rí mi lẹ́nu jọ́ mẹ́ta yìí bọ́. Wú mi, ìgbésí ayé rí ò lè nítumọ̀ mọ́. Òtútù mú mi láti bí 2 weeks, mi wà ókè. Ẹ má rí pé mi join live video lọ títí, voice mi ò clear, ó ṣẹ̀ṣẹ̀ clear ni mo ṣe join báyìí.
Lọ ká mọ́kọ ẹ̀, lọ ká mọ́kọ ẹ̀.
Ah, ẹ wò ká mọ́ kó o kò tiẹ̀ ran eléyìí bọ̀dá láti tẹ bá gbọ́ voice mi níbi ìjẹta ìjẹrin báyìí, ẹ máa ní à bọ́lẹ̀ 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 bọ́lẹ̀.
Ní ti tẹ̀lẹ̀ ni ẹ tètè lọ rí dókítà, tètè lọ rí dókítà.
Ah, irọ́ bọ́dá láti tẹ́ bá wo interview tí Wùmí lọ ṣe yìí, ẹ rí uncle olórí sóúnjẹ bí àpò sí orí dẹ́la, ẹ rí bó ṣe ń síjú. Ẹ wo bó, ẹ lọ wo fídíò, ó ń síjú, ó ń sí. Ṣé Wùmí domi òbò sí lójú ni àbí kòkòrò ojú ló ń yọ láàmú? So ọwọ́ ta wà yìí, à nídìíjà o, à nídìíjà rárá rárá àti rárá. Ìsìn wọn ti fẹ́ sí kòlòrà kóòtù, Wùmí ti fẹ́ ṣe another interview. Ah, part one, part two, part four, Wùmí máa fún wa super story ní interview Wùmí. Super story, this is super story.
Ìyá Ìbàdàn, ẹ jẹ́ má bínú, kí ló fẹ́ ṣí yẹn náà? Kí ló fẹ́ ṣí náà?
Kòlòrà kóòtù, wọ́n fẹ́ sí kòlòrà kóòtù, wọ́n máa sí kòlòrà kóòtù lọ́ndì 28. Wùmí tí fẹ́ fún wa ní another super story. What are you saying? Lẹ́yìn kẹ́ ẹ lọ ra popcorn, kẹ́ ẹ ra Mirinda, ẹni tó bá mu kọ́fì kó pò kó gbé sẹ́gbẹ̀ẹ́. Ah, interview Wùmí máa lọ fàáfàá. Òun tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, à ń sọ pé ó máa di speaker. Ṣe é rò péré ni? Ìyá Mohbad ló jáde lọ́jọ́ kìíní àná ló ṣe live video.
Ó sì máa tọ ring light gan.
Ah, ah, bọ̀dá mi, kí lẹ̀ ń sọ? Kí la wá ń bára wa jà fún? Ẹ jẹ́ ká fọwọ́ ṣọ̀kan, ẹ jẹ́ ká fi kẹ́nu wa báyìí kó kò. Ẹ jọ̀ọ́ nítorí ẹ má jẹ́ ká níra wa sínú. Mo bẹ̀ yín ni. Iṣẹ́ tá a gbé dání ìyá àwa la bẹ̀rẹ̀, àwa la máa parí ẹ̀, àwa la máa rẹ́yìn Wùmí. Ikú tó pa Mohbad, ó gbọ́dọ̀ hàn sí gbogbo ọmọ aráyé. Ìlérí Olúwo ò ní kú just like that bí ewúrẹ́ ẹ. So gbogbo ohun tó ń ṣe yẹn, ó kàn play ni. Ẹ jọ̀ọ́, ẹ má jà bára wa. Ọ̀nkú mi wà, tẹ bá ń gbọ́ mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ support ẹni yìí. Ẹ jọ̀ọ́, wọ́n need the support because he's doing well. Èèyàn tó ń lọ kákàkiri, lọ airport, lọ gbálàwo, kò easy náà, kò easy. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n fi mọ́ bẹ́ẹ̀, ikọ́ ti fẹ́ gbé mi.
All right, thank you, Ìyá Ìbàdàn. Please, let's keep power tapping, everybody. Ẹ jẹ́ ká power tap. Olórí kò lọ títí.
Colora court, Colora court.
Okay,
Mo ti fún yín ní ringtone.
Yeah, ẹ bá wa sọ̀rọ̀ mà.
Ah, onílé, ẹ kú iṣẹ́ o. Ẹ káàsán o, Mo kí everybody o.
Yes ma, ẹ káàsán ma.
God bless us. Happy Sunday. Ah, mo kí gbogbo wa o. Ah, bàbá wa láti sinẹ́, ẹ jọ̀ọ́, ẹ̀mí ìbínú, Ọlọ́run ò ní jẹ́ kó gbá ọkàn yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. A gbọ́dọ̀ tún máa rí àrùtún asán. Reason mo ti message yín o lórí ti bí tá a sọ last time o, ẹ lọ wo message mi bàbá.
Ayé mi tèmi ti bá mi níjọ́ wo, ayé mi o.
So ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ take ẹ máa ẹ jọ̀ọ́ á sọ̀rọ̀ tí n bá ti ṣe tán sìn bá dí pẹ̀lú yín straight away.
Mummy, jọ̀ọ́ lẹ send message sí mi. Alright.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká take it easy, please. Ah, n tó dáa ẹ ń fàdúrà, n tí ò dáa Àdúrà náà ló tún fẹ́ lè máa fi correct ẹ̀. Ah, onílé ti sọ, àlejò ti sọ, ọlọ́gbọ́n àti mutimu. Ẹ jọ̀ọ́, reason tí mo fi gòkè rèé. On Tuesday, Tuesday tó ń bọ̀, ọjọ́ Ìṣẹ́gun, tó bá jẹ́ pé tòótọ́ abiyamọ ni ẹ́, lọ́kùnrin lóbìnrin, tó o dẹ̀ believe wípé ikú ọmọ yìí ó tẹ́ ẹ́ lára, ó fi ọmọ yẹn sí ipò wípé tó bá pè wọ́n ló dẹ̀jẹ̀ lé lórí, àwẹ̀ àti àdúrà òun ni a fẹ́ fi ijọ́ Tuesday yẹn ṣe. Ṣẹ́rí, Bíbélì sọ, ó ní ẹran ara kọ́lẹ̀ ń bá jà. You are dealing with principality, àwọn ẹ̀mí àìrí tí wọ́n ń rá bàbà káàkiri. Ẹ ní láti gbé, a ní láti gbé kínní yìí. Mo dẹ̀ ti sọ̀rọ̀ yẹn ní 2023, bọ́ wọn ò gbọ́. Bóyá ó ṣeé ṣe kí iná Ọlọ́run ti jó kó ti bá wọn níbi tí wọ́n kóra wọn jọ sí. Ó ní ẹ gather together, ó ní kì í ṣe nítorí mi, á fi iná á fi tú yín ká. Ààwẹ̀ máa wà ní ìjọ Tuesday tó ń bọ̀ yìí. Gbogbo ìrìn àjò tó fẹ́ bẹ̀rẹ̀ sí gbé tí God, ọ̀rọ̀ Yomi Fábíyì tí ò ní kú, tí ò ní rùn, tọ́lọ́ máa bá wa dá sí láti ọ̀dọ̀ tiẹ̀ yìí, new face yìí, a fẹ́ stop over mọ́, a fẹ́ mọ́. So bó ṣe ń jáde bí èkúté tí wọ́n fi ìwòfin jáde yẹn, gbogbo ẹni tó bá yẹ kára ni kára máa ní wọ́n kán máa bọ́ ọ̀tá, kán tan kámẹ́rà, ọwọ́ ara wọn máa fi ṣera wọn. Tẹ́ ẹ bá mọ ọmọ tẹ́ ẹ pa ni, ẹ ní go far to this, bọ̀ bẹ́ẹ̀ ṣe ń try láti bò ó, Ọlọ́run ó ń ru jáde. Ẹ jọ̀ọ́, ìtorí àwẹ̀ yẹn ni mo fi gòkè. Tó bá pé tòótọ́ o, kò ń ṣe wípé bí ìyá wọn Ṣẹ̀pẹ̀tẹ́rì ó ń chase cloud, òun lẹ̀ ń fi ọ̀rọ̀ Mohbad ṣe. Kì í ṣe pé nítorí kẹ́ wá máa sọ̀rọ̀ lórí TikTok 24/7, because ẹni tó bá ní aṣọ rere lórí kọ́ kò ní bẹ́ lọ́hùn kí tara àwọn kò yá. Tẹ́ bá feel for that
Your daddy, Mr. Muyiwa wà ń bẹ̀.
Tẹ́ bá feel for that poor boy tó lay down, tí wọ́n ń bu ẹran ara ẹ̀ all the time, tí wọ́n ń wá example káàkiri, ká tiẹ̀ ṣe nǹkan tá a máa ṣe, ká gba justice, ká lè fi ilẹ̀, ká lè fi bu ọmọ yẹn láṣìírí. We need to do something. A ní láti pe Ọlọ́run in a Muslim way, in a Christian way, in a oníṣẹ̀ṣe way, kí Olúwa kó tú wọn ká. Àfẹ́ mẹ́ni tó jẹ́ bẹ̀bá ni, ìyá ni, ọmọdé ni, àgbà ni, àǹtí ni, ọmọ, gbogbo wọn tí wọ́n mọ̀ papò ọmọ yìí, kára ni wọ́n, kó túra wọn síta, kó ló ń dẹ̀ wá ṣe gbogbo ìrìn àjò yìí, kó gba gbogbo ògo, káàánú kó fọhùn. Protest tán fẹ́ ṣe, kíyanu kó ṣẹlẹ̀, kó yẹ pé òun ló tún máa ṣí ilẹ̀ àwọn ilẹ̀kùn oore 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 àwọn bòmíì gan tá àti ẹ̀ lérò fún ìrìn fún justice láti tètè wá sí ìmúṣẹ. Ẹ jọ̀ọ́, gbogbo abiyamọ, Tuesday, this coming Tuesday, ọjọ́ Ìṣẹ́gun ni. Ẹ jẹ́ ká gbé àwẹ̀ yẹn láti alẹ́ Monday stroke Tuesday yẹn. Tá a bá dẹ̀ wá sórí ìkànnì náà, àdúrà tọkàn yín bá ṣe, ẹ jẹ́ ká ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ẹ á ti fi ẹran ara ṣe jù, ẹ á ti fi ẹran ara ṣe jù. Òun lẹ fi rí àwọn ẹranko, àwọn tí wọ́n mọ gbogbo bó ṣe rí, bó ṣe kún tẹ̀rí tán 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 rò pé àwọn ṣe lé ayé bọ̀. Kò sí bọ́n ṣe lè pẹ́ tó, kò sí bọ́n ṣe lè sáré tó, wọ́n máa máa bá Ọlọ́run wájú ni. Òun ló fà á tá a tún rí àwọn ní new story tó tún jáde nínú ọ̀rọ̀ tó ń sọ náà, wọ́n ń jábọ́. So ìyẹn lèmi torí ẹ̀ gòkè. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo wa o, á ṣe é ṣe fún wa.
Àmín Ọlọ́run mà. Thank you so much, mummy olórí kò lọ títí. Ẹ ṣé gidi gan. God bless you. Tuesday, we'll try and join the train. Lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ gbàdúrà wa pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Onílé ẹ̀jẹ̀ ń fẹ́ sáré bèrè question kan lọ́wọ́.
Please, everybody, let's keep power tapping. Let's keep power tapping. Then, ẹ ṣé adúpẹ́ mà fún eléyìí tí ẹ ní ẹ ti send message sí olórí ẹbí. A wà níbí náà nígbà tẹ promise nígbà yẹn. Ẹ ṣé gidi gan. We love you. We appreciate you, ma. More blessing. God will replenish your purse in multifold in the name of the Most High God.
God bless you, brother.
Amen.
Olórí mà.
Yes, ma.
Olórí mà.
Yeah, AOA.
Yeah, èèyàn kan béèrè comment section, ó ní àwọn táwọn ò lè fast nǹkan.
Ẹ mọ̀ pé ẹlòmíì wà ẹlòmíì ulcer patient ni. Irú ẹni tó ń béèrè, ó ní, "What do we do?"
Pray.
Yeah, it's a good question.
The such person can pray. Ó ti ní àníyàn, ẹ má bínú mà, ó ti ní àníyàn pé òun fẹ́ fast, but agbára ẹ̀ ò gbé, health ẹ̀ ò gbé. It could be wípé ó lóyún, it could be wípé ó wà on medication, but kó kàn ṣáà gbàdúrà, kó jẹun as many times tó fẹ́ jẹun, kó dẹ̀ lògùn ẹ̀ as many times tó fẹ́ lògùn ẹ̀, but the person should just pray.
Pray.
Kó pray nípa ọ̀rọ̀ justice tó wà nílẹ̀ yìí.
I get it.
So thank you.
Ẹ ṣé.
Ah, Daddy Jack Olúṣọlá, ṣe ti ṣetán láti bá a sọ̀rọ̀ báyìí, àbẹ́ ṣe ń bínú? Jack Olúṣọlá sir. All right, Mr. Samson, can we have you before we have Expander? Mr. Samson.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún oore ọ̀fẹ́ àná. Ọlọ́run ò ní gbàgbé yín, ojú ò ní tì yín. Yà ṣe rí Mr. Yomi, mo fẹ́ kí wọ́n mọ̀ nǹkan kan. Ṣe rí, Yorùbá ní ẹni tí à ń wò kì í wòran. Ṣe understand? Ẹni tí àwọn kì í wòran yẹn is in the sense that ẹni tó gbé glass lọ́wọ́ tí òróró wà nínú ẹ̀, tó wá rẹ́ni tó mú òkò lọ́wọ́, á need sùúrù gidi gan o, ìpamọ́ra gidi gan of the highest order kó lè ráàyè kọjá. Kì í ṣe pé ẹni yẹn yọ̀lẹ tàbí kò mọ̀ ọ̀rọ̀ sọ tàbí pé kò mọ̀ ọ́ ṣe, ṣùgbọ́n tí kò bá rọra ṣe sùúrù, Ọlọ́run má jẹ́ kó fọ́ ìgò yẹn. Ṣóyè yín? Jésù gan wọn nígbà tó fẹ́ lọ wàásù tó ti ráwọn ọ̀tá wọn ló gba oko òrèké, ó gbẹ̀yìn kọjá ló fi ráàyè wọ sínágọ́gù. Bọ̀ kí Jésù wá ní kò sí tó fẹ́ ṣẹlẹ̀, agbára wà, kò ní wà ní jóde sínágọ́gù, àwọn èèyàn dẹ̀ ti péjọ sí sínágọ́gù. So màá bẹ̀ Mr. Yomi pé kó jọ̀ọ́ torí Ọlọ́run, area yẹn kó ṣe sùúrù, because kí testimony tó dé fún nǹkan, temptation máa wà or test. Àwọn temptation náà làwọn nǹkan báyìí báyìí. So wọ́n ní láti control àwọn ìbínú ní ìsìn. Gbogbo ìgbà náà kọ́ ló máa sọ̀rọ̀, ìgbà mìíràn tó gbọ́dọ̀ dákẹ́ káwọn èèyàn lè jèrè ọ̀rọ̀ lára àwọn, káwọn náà lè wá jèrè ọ̀rọ̀ tó tóbi jù lára àwọn ẹni yẹn padà.
Á dáa fún yín o. Àbí?
Ó ṣẹlẹ̀ ní Israeli, wọ́n ti ṣèlérí fún àwọn Edomite páwọn ò ní ṣe nǹkan kan fún wọn, àwọn ò ní yọ wọn lẹ́nu. Wọ́n wá rí i pé Edomite gangan la mí, òun la bẹ̀ ń gbẹ́bọ jẹ́. Ìgbà tó wá mọ̀ ọ́ ní àhódà, á ti ṣèlérí fún yín, yín tá a kọ́ máa ṣe ní pé máa ṣẹrú fún wa títí láì, wọ́n dẹ̀ ń ṣẹrú fún wọn dè ní. Ṣe understand? Wisdom la need this time around. Wisdom. Kí ló sọ fún Mose? Nà lẹ́ẹ̀kan, ó wò pé ẹ wàhálà ti pọ̀ jù, gbìgbì wọ́n ló nà lẹ́ẹ̀mejì. Ṣé òun náà rí bó ṣe rí? Nítorí gbogbo àwa tá à ń tẹ̀lé yín ní period yìí, àwọn nǹkan kan wà tẹ́ máa gbà mọ́ra. Ẹ ti dàkìtàn báyìí o, àkìtàn ló lówó jù o, òun ló lówó jù. Ẹ lọ wò ó, ẹ ó ní kí aṣake lórí àkìtàn, onírin aṣarin, oní stóòfù aṣa stóòfù, onímọ́tò agbémọ́tò àlòkù, abọ́ṣẹ̀ àtúntà fáyẹn wá tó fi jó nǹkan kan. Ṣe understand?
One minute. Ẹni yìí pé direct láti Naija. Hello.
Hello, rárá tí ẹ ká ẹ̀kọ́ mi.
Ẹ kọ́ ọ̀lẹ́ ò tẹ́ fi pè direct yìí. Credit yìí. Ẹ bá má pè direct, ẹ pè lórí WhatsApp tẹ́ bá fẹ́ pè mí direct láti Nàìjíríà. Ó yá, Mr. Samson, round up.
So bí mo ṣe ń sọ lọ, ẹ màá fẹ́ kí Mr. Yomi kọjọ kó ṣe sùúrù. Ìdí tó fi ní ká ẹ dákẹ́ nítorí 27 ni. Bínú ṣe ń bí yẹn, àwọn ọ̀rọ̀ míì wà tí kò yẹ kó jáde, ẹ̀ ní mọ̀. Kò sẹ́ni tó pé wọ́n lẹ́ni tó pa rẹ̀ tó pọkàn ẹ̀ mọ́ lẹ́ni tó pẹnu mọ́. That time ẹ fẹ́ ṣàlàyé àwọn kankan, àwọn kan míì tó yẹ kí ó jáde sí other side lè ṣe mistake jáde. Ọ̀rọ̀ tẹ́yìn ò kàkún, ó lè jẹ́ ẹyọ kan kọ́ dẹ̀ fi tẹ̀ sí 50. Ṣe understand? Mo fọlọ́n bẹ Mr. Yomi, ẹjọ́ torí Ọlọ́run, ẹ jèbù rẹ. Ṣe gbọ́ dẹ́mú dẹ̀ bẹ Mr. Muiwa náà, ẹ̀yin ló ń jà fún, ẹ̀yin lẹ́ni Mohbad bọ̀, torí kó má ṣẹlẹ̀ sáwọn àbúrò wa àtàwọn ọmọ wa lẹ́fìrí tá à ń jà.
Ẹ sáré hold on ká gba kọ́ yẹn, ẹ má bínú sá.
Ẹjọ́, mo fẹ́ ká notice àwọn point kan ni. Bọ̀dá Múyìwá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan gbá táwọn sọ̀rọ̀. Wọ́n ní bó jẹ́ enemy wọn ló wá forward tí lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, wípé àwọn máa gbà mọ́ra. Mo fẹ́ ká gbogbo wa ká mọ̀ nǹkan kan pé Bíbélì gan sọ, ó ní Sátánì èṣù lè sọ ara ẹ̀ di áńgẹ́lì ìmọ́lẹ̀ láti pé kán lè wá attack wa. Ok, ẹ jẹ́ ká lọ síbi tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ nígbà tí bọ́dà Yomi bẹ̀rẹ̀. The first time ever tó máa lọ sílé Mohbad, wọ́n ibi tó ti wà lórí fóònù, fídíò tó ti ń ṣòwò ara ẹ̀, ó ní fóònù òun fẹ́ kú ní lady yìí ti wá bá òun pé òun máa assist òun. Along the line, his phone went off, ní lady Bíọ́dún Làwà yìí ló wá, ó wá assist ẹ̀.
Pé okay, so that he can go on with all the showing tó ń ṣe. Ìgbà tó dẹ̀ máa fi parí ní alẹ́ ọjọ́ yẹn, wọ́n wá jáde lórí show Yekudi. So from there, wọ́n ti narrate everything tó ní narrate and the next move tó máa move. So along the line, Yèyé Kudi wá béèrè fún pé kó fún un ní àwọn details kan àti bossman, pé kó fún un ní àwọn details kan nípa kìíní yẹn. Bóyá Yomi ní pé òkè òun ò lè fáwọn ní àwọn details àwọn tóun lọ rí concerning CCTV and the rest. Because of that, wọ́n bàjá, wọ́n sọ lóríṣiríṣi orúkọ, isn't it? Then ẹ tó bá wo kìíní dáadáa, ó máa rí pé this Godwin Lawal patch terms with Yèyé Kudi. Wọ́n jọ máa ń bú Bọ̀dá Yomi ní every night lórí ọ̀rọ̀ yìí. So now, kí ló wá ṣẹlẹ̀? Ó rí i pé wọn ò rí nǹkan kan gbà lọ́dọ̀ Yomi ìná.
Ẹ bá má pè direct láti Nàìjíríà, ìyàwó senator ló lè pè direct ní àwọn àlàyé tẹ́lẹ̀ báyìí ṣe pé látòrí WhatsApp.
Ṣé mo lè round up submission mi?
Ẹ round up jàre, ẹ round up jàre.
So bí mo ṣe rí sí Mr.
Sáré round up, sir.
Yomi, ẹjọ́ torí Ọlọ́run, gbogbo wa ti wà focus. Mo expect kẹ́ máa wo strategy tá a máa lò fún 27 yẹn, kẹ́ máa wo different plan, plan A, plan B, plan C. Ní tí mo expect kẹ́ máa ṣe ń sìn nìyẹn. Ẹ má defend anything for now. Kẹ́ jẹ́ káwa náà tá à ń follow yín, káwa náà ń jókòó wo bá ṣe máa gbé gbà àtàdúrà àtàwẹ̀ tíṣòro àtọpọlọ tí gbogbo ẹ̀ máa ṣe lítú táwa náà ti ní lẹ́yìn fáyẹ̀mí, lẹ́yìn olóògbé, gbogbo ọba yẹn kájọ lò pọ̀. Ọlọ́run á jẹ́ ká délẹ̀ lè rí gbogbo àjùṣe o. Ẹni tá a nà lára ń ta o, ara ti ń ta àwọn tẹ́ ẹ nà o.
Ṣé sir.
Ẹ ṣe sùúrù o, ó dàbọ̀ o.
Ẹ ṣé sir. Let's keep power tapping. Expander sir, ṣe wà ń bẹ̀, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap. Ẹ jẹ́ ká power tap. Ẹ ṣé.
Mo wà ń bẹ̀, mo kí gbogbo lé o.
Ẹ jọ̀ọ́, gbogbo ọwọ́ tó fún mi ní gift, mo appreciate o. Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you o. Àbùdí ní tolókun o. Ẹ ṣé gan sir. All right sir, Expander.
Mo kí gbogbo lé o, mo kí gbogbo àwọn panelists àti commenters àti àwọn tó wà lójú window àtàwọn tó máa pè bébí náà ṣe máa ń pè nígbà míì tí kò bá sáyè ní orí panel. Ṣẹ́ni kankan lèmi kàn fẹ́ sọ, olórí ẹbí dẹ̀ ni mo fẹ́ dàrẹ́ tọ̀rọ̀ mi sí. Mo dẹ̀ fẹ́ kán farabalẹ̀ kán gbọ́rọ̀ yẹn. Olórí ẹbí ni Ọlọ́run fi yín ṣe, àwa kọ́ là ń pè yín bẹ́ẹ̀, Ọlọ́run ló fi yín ṣe. Ọlọ́run tó wá fi yín ṣe kò ní kọ̀dí àìmọ̀ṣe sí yín. Àwọn nǹkan kan lèmi fẹ́ kí gbogbo wa ká kíyèsí mostly lórí platform yìí, kó má bàjẹ́ la máa ń ṣe lórí platform yìí. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ó bàjẹ́ nígbà kankan. Àmọ́ nígbà míì, èmi máa ń wò pé ọmọ tí a bá ń bá sọ̀rọ̀, wọ́n á ní tọ́mọdé bá peku á dàjẹ́, tó bá pẹja á dàjẹ́, tó bá wá pààrọ̀ gidigba á gbé wálé fáwọn òbí ẹ̀. Àwọn òbí ẹ̀ náà dẹ̀ ní fẹ́ kí àwọn kú, torí pé kí ni wọ́n ti bá sọ́kò gbọ́, so wọ́n á filẹ̀ pẹ̀lú bùkátà ẹni. Now let me begin this way. Njọ́ kìíní àná tí Mr. Muiwa wá sí orí platform yìí, tán wá sọ̀rọ̀ owó, tán sọ̀rọ̀ bọ́n ṣe gba Sanshitu, bọ́n yìí ṣe everything, gbogbo ẹ̀ scatter. Mr. Muiwa lọ. Látìgbà yẹn, ààrẹ wọn lórí platform yìí. A lot of suggestions, a lot of questions everybody ń bi olórí ẹbí lórí platform yìí. Olórí answer tó lórí ẹbí máa ń dáhùn ni pé mo ti pe Mr. Muiwa títí tí mi ì rí wọn bá sọ̀rọ̀. Mr. Muiwa ò gbàgbó, ẹnìkan kò dẹ̀ get back sí mi. So pé bẹ́yìn náà ṣe wà lèmi náà ṣe wà, gbogbo ń tá a sọ mi rẹ ní tí mo fẹ́ bá sọ. Gbogbo wa náà dẹ̀ mọ̀ pé àti Mr. Muiwa pẹ̀lú gbogbo camp wọn, tí wọ́n bá nídìí ìrànlọ́wọ́ àbí tí wọ́n bá ti nà wọ́n lẹ́gba, wọ́n máa sáré dìgbàdìgbà wá bó lórí ẹbí, and olórí ẹbí will stood for them, olórí ẹbí will plead for them, olórí ẹbí will bargain for them. Wẹ́rẹ́ tí gbogbo yẹn bá lọ tán, tó lórí ẹbí bá need anything, wọn ò mẹ́ni tó ń jó lórí ẹbí mọ́, wọn ò ní ya bí máa yá pé wọn ò ní gbágo. Decision tán bá fẹ́ ṣe, tán bá ní kán má ṣe bẹ́ẹ̀, wọn ò ní gbọ́, kò sí tó kàn wọ́n. Then olórí ẹbí ò relevant sí wọn.
Anything tó bá fẹ́ ṣe náà fẹ́ ṣe, and that has been, but tó bá ti dáràn, they will run to him. Bàbá yà tún ṣe kí ni, á tún gbé jákẹ́ẹ̀tì ẹ̀ wọ̀, á tún máa jà fún wọn. Ìwọ̀nba lèèyàn jà fún yàn mọ́ o. Ẹni tó bá sọ pé tìyín bá wo, ẹni tó bá sọ pé ẹ lẹ́nu ọ̀rọ̀, ẹ wo ohun tó ń sọ yìí, iṣẹ́ lè pé bàbá kẹ́ pé Mr. Muyiwa kẹ́ pé gbogbo àwọn tó wà ń bẹ̀ pé on the 27 yìí o, mo fẹ́ kí bàbá wà ń bẹ̀ o. Kí náà máa fi yín ṣe? Kí náà máa fojú yín rí?
Bashing.
Àwọn tẹ́ lẹ́nu lọ́dọ̀ wọn bọ̀, yín máa gbéjà wọn wọ̀. So you have to be very careful, torí tó bá dọ̀la kan, wọn á kì gígùn yín lójú. Tó bá need the help nìkan, that is when they know you, that is when they know you are relevant. Gbogbo ohun tí mo sọ yìí, tó bá jẹ́rọ́, kí gbogbo wa kọ́kàn wa máa jẹ́ wa. So submission tèmi nìyẹn. Ẹ ṣé gan gbogbo èèyàn, thank you very much.
Thank you so much, Expander, but mo lọ́rọ̀ sọ sórí ọ̀rọ̀ yẹn. Mo ní ọ̀rọ̀ sọ sórí ọ̀rọ̀ yẹn. Nígbà tí ẹ máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, you have spoken well and ẹ ti sọ ilé tó ń jó òótọ́ ọ̀rọ̀, but mo ní ọ̀rọ̀ sọ sórí ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Nígbà tẹ́ máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sà, ẹ ní olórí ẹbí ni wọ́n, àwa kọ́ la fún wọn lórúkọ yẹn. Ìwà tó ń wù ló fún wọn lórúkọ yẹn tó fi di pé ó jáde lẹ́nu àwọn ènìyàn táwọn ènìyàn dẹ̀ fi ń pè wọ́n bẹ́ẹ̀. Tí wọ́n bá pe èèyàn lólórí ẹbí, iṣẹ́ tó máa ń ṣe pọ̀ o. Ó ṣe kò ṣe, kò sí ẹni tó sá jáde nínú bí tó tún sá padà wá tó lórí ẹbí ò kì í gbà wọlé. Ó máa ń ṣèmi náà ní kàyéfì láwọn ẹ̀gbẹ́ kọ̀ọ̀kan, and I tell you, Expander, that is ara ibi tẹ́ ẹ ti lè fi mọ a man with a pure heart. Gbogbo nǹkan tá a kà sílẹ̀ yìí pátápátá, kò sí eléyìí tẹ́mi ò rántí nínú ẹ̀. Gbogbo nǹkan tá a kà sílẹ̀ yìí pátápátá, kò sí eléyìí tó lórí ẹbí fúnra rẹ̀ ò rántí nínú ẹ̀. Tó lórí ẹbí bá ní wípé kóun fi ṣèwà wù ni, wọn ò ní gbé Mr. Muyiwa wá sókè rárá débi wípé wọ́n fẹ́ gbé kọlù wọn lẹ́yìn. But because his heart is as pure as pure, o bá wọ̀n ẹ́ kó o ṣe nǹkan bú mi kó o ṣán lọ, ọjọ́ tí èébú yẹn bá ti tán lẹ́nu ẹ tó o ti realize, tó o bá padà wá, ọ̀dà láti àtúnfọwọ́ lẹ́rán, á tún máa wò ẹ́ báyìí. The only question tí mo gbọ́ tán máa ń béèrè ni, ẹ bá mi bí kí ni mo ṣe fún nígbà yẹn? Lẹ́yìn question yẹn, kò sí nǹkan kan míì tó lórí ẹbí tó fẹ́ sọ mọ́, ó tún ti gbàgbé nìyẹn. And ìwà àgbàlagbà ni, ẹ get. So wípé Mr. Muyiwa ò gbé aago, ó níṣòro, ó padà wá, kò ní wípé ká má sọ the right thing síbi tá a fẹ́ sọ sí, because I'm also learning from him. I'm learning from olórí ẹbí, that's a fact. Wípé Mr. Muyiwa ṣán lọ, wípé wọ́n tún wá ṣán padà wá, wọ́n á bó lórí ẹbí.